On the news tonight, Governor Dapo Abiodun inaugurates Security Trust Fund. Federal government approves 600 billion naira intervention fund for power supply. Correspondent examines way to curb open defecation in Ogun State. Hello, welcome to Channel 12 News, brought to you live on NTA 12 Abeokuta. My name is Idaresit Adedokin. The federal government has approved 600 billion naira intervention fund to power supply in the country. This was announced at the stakeholders.
We're tired of apologies. We want action.
Sights like this of people raising red flags, recounting the ordeals of staying without electricity, give the federal government concern. To calm such rising nerves and to industrialize the country through incremental increase
in the power supply, the federal government, between 2015 and 2019, injected more than 1.5 trillion naira as intervention fund to boost the power situation in the country.
You know that the government has been intervening one time or the other. You can believe with me that in 2015-14, the government intervened with 213 billion. 2017, they intervened with 701 billion. Presently, they are contemplating, if I decide, 600 billion. And this whopping sum of money had never been injected into TCN, NEPA when in those days.
These efforts, no doubt, has boosted the power supply incrementally from 2,250 megawatts in 2015 to 6,750 megawatts in 2019. But those in the industry are not impressed with the performance of some of the 11 distribution companies in Nigeria.
Since 2015 till date, I tell you that the outstanding bill on the discos is approximately 250 billion outstanding.
We need to get back to strengthen the regulation of the sector. The government is trying with some policy intervention, but policy will not drive a regulated market.
On claims like this, one need to hear from the distribution companies. I approached many disco operators in this gathering of theirs, but none was willing to talk. Mayor Okiri, NTA News.
Meanwhile, the Minister of Transportation, Rotimi Amaechi, has expressed his dissatisfaction over the slow pace of works at the all substations along the Lagos-Ibadan Railway corridor. He directed the contractor handling the work to be proactive and deliver the project at the stipulated time. He stated this during the inspection of the ongoing Lagos-Ibadan Railway project in Lagos. And in another development, efficient operations of terminals in line with the manual call-up system is critical in decongesting the Lagos ports. This is for this reason the Presidential Task Force on Apapa Gridlock inspected facilities at Tin Can Island. Dotun Ogunyemi reports.
Chidi is a truck driver on the queue, waiting to be called. To him, the manual call-up system has eased access to the ports and reduced the chaos on the road.
People are they are not paying, so they are working every 5 minutes, they are suffering us every day.
And if the attendance inside the port is faster, then I believe that the outside ones will be going, because the line is from inside the port.
With some grey areas yet to be addressed, the Presidential Task Force inspected facilities at Tin Can Island Container Terminal and operations at Port and Cargo Services. Executive Vice Chairman and his team held a closed-door meeting with management of the two terminals.
The traffic management we have been supervising has been very good, but there's a tendency to have a reversal if the efficiency or otherwise Of a terminal is not monitored. So that's why we have problems of space at the terminal. We have problems of empty containers.
For a lasting solution to the gridlock, a seamless handling of cargoes at the terminals is being explored. Construction of more truck parks in collaboration with the Lagos State government is in the pipeline going forward. In Lagos, Dotun Okunyemi, NTA.
And away from Lagos State, the Ogun State Security Trust Fund Committee has been inaugurated with a call on private investors, traditional institutions, residents, indigenes, and other stakeholders to support the initiative towards addressing various lapses in the security apparatus of the state. The state governor, Prince Dapo Abiodun, gave the charge while inaugurating the committee. Lukman Adefeso's report is hereby presented.
For our society to experience any meaningful development, its security apparatus must be well strengthened. It was in this regard that the governor of Ogun State, Prince Dapo Abiodun, inaugurated the Security Trust Fund Committee to ensure adequate funding for security of the state and to make its economic agenda a reality.
The aim of setting up this security trust fund, which is going to be a private sector driven one, is to support the government in addressing the various security challenges facing our state. This new and reinvigorated Security Trust Fund will be responsible for sourcing and efficiently deploying the resources towards achieving a safe and secure environment. It is our sincere belief that with this Security Trust Fund, our security apparatus will be further strengthened to provide a more secure environment where our people will live a more prosperous life.
The governor also unveiled plans to partner with neighboring states on measures to tackle insecurity through employment generation, qualitative education, health, and provision of other basic social amenities. The Security Trust Fund will be private sector driven, with terms of reference including sourcing and deploying resources to combat insecurity, as well as promote efficiency of all security agencies in the state.
To provide money for the acquisition and deployment of security equipment and such human, material and financial resources that shall be necessary to prevent crime and preserve public security in the state. To promote the efficiency of all the security agencies in the state. To mobilize funding and resources in cash or kind from public, private, corporate, institutional, or other sources, and to manage those sources in a transparent and accountable manner.
Reacting on behalf of his members, chairman of the committee, Bolaji Balogun, assured that his team will be transparent in carrying out their assignment.
And I think first and foremost what we need to do is to understand as a group very quickly the specific needs for security and the needs of security agencies in the state, and try to build a medium-term plan so that we're not planning just for today, but planning for a sustainable future. I think the second issue we need to deal with very quickly is to understand where our key stakeholders are. In addition to that, we then need to mobilize the business community in the state.
Property owners in the state were however warned not to harbor criminals, as whoever is caught will have his or her property demolished and prosecuted.
And still in Ogun State, Ogun State Emergency Management Agency has provided relief materials to victims of the flood which destroyed properties in Ijebu-Ode. The governor, Prince Dapo Abiodun, gave the directive after being briefed on the magnitude of the damage. Correspondent Joel Popola has details.
Nearly a month after the havoc caused by flood in Ijebu-Ode, succor has come for victims of the incident with relief materials by the State Emergency Management Agency. The Permanent Secretary, Ministry of Environment, Mrs. Yetunde Dina, explained that the materials cannot be compared to the colossal loss suffered by the victims, but the state government is working with the federal government to do more. She said government has put in place measures to forestall reoccurrence.
The engineers, they have been here, they are doing their work. There are still more to come.
The beneficiaries thanked the state government for mitigating the damage done by the flood and for giving them a new lease of life.
We thank the governor that immediately when the thing happened, when the flood happened, Just the second day, people came from Abeokuta to come and look the environment.
The permanent secretary reiterated the commitment of government towards improving the welfare of the people and appealed to them to refrain from indiscriminate dumping of refuse. The relief materials include mattress, roofing sheet, blanket, and food items in Ijebu-Ode. Joel Popoola, NTA News.
And moving on, open defecation has remained a major challenge that the Ogun State government is trying to curb. To this end, the government has commenced seal up houses posing health threat. Muyiwa Omowumi reports.
The act of open defecation has become a thing of worry for the state government, and all efforts are being put in place to curb it in order to keep the residents of the state from any form of disease that may occur. The Permanent Secretary of Ministry of Environment, Yetunde Dino, said the steps to seal some houses was taken to curb open defecation in the state.
We have served abatement notices. People should not think that it has finished there. But when they will see us, we will not expect it. And we are going to take necessary action.
She added that the exercise will be extended to other parts of the 20 local government area in the state and promised that the ministry will not stop until the state achieves zero tolerance for open defecation.
It has lapsed, but you know that we have to plan our next step. We don't just go and make actions when we cannot finish it. So we are still coming back to that. We are not going to announce ourselves. We are just coming back. It's like Jesus' parable, give you the night. So we will come.
The Permanent Secretary, however, explained that the state government, through the Ministry of Environment, had earlier served owners of houses without toilet 21 days notice to build toilet facilities or their houses be sealed.
Talking politics, a cordial relationship between the executive and legislative arms of government and the leadership of the All Progressives Congress is key strategy to fast-track government policies at all levels. National Chairman of the All Progressives Congress, Adams Oshiomhole, stated this while meeting a delegation of the All Progressive Government Forum at the party National Secretariat, said the party would uphold platform for regular meeting. Saliu Abdullahi reports.
National Secretariat of the All Progressives Congress came alive as it played host to representatives of the Progressive Governors Forum led by its chairman and Governor of Kebbi State, Abubakar Atiku Bagudu. Other members of the delegation include governors of Kano, Kwara, Yobe, and Niger States. Issues bordering on the need for stakeholders within the party to share ideas on how to collectively key into the next level agenda by sustaining the successes recorded within the first tenure of the APC-led government were highlighted as the thrust of the meeting held behind closed doors.
We believe our party has made a lot of progress in the three key areas that were reflected in our manifesto. But there's still a lot to be done. And I'm sure working together at both the executive, the state and federal, by the special grace of God, we will do better even in the second term. As to merit, our party continue to govern the country post-2023.
We are happy to participate, to cooperate with the chairman, with the NWC, in whatever we can do to strengthen our party. Let us appreciate collectively that in a multi-party democracy, there's somebody out there who will always say you have done wrong.
However, details of the meeting were not made public as both the governors and members of the National Working Committee declined comment. In Abuja, Salihu Abdullahi.
You're still watching Channel 12 News. More news after this time out. To stay with us.
Son, being good at something requires strength. It requires pushing yourself. It requires putting in more.
That's why the new improved Bournvita is packed with vitality and a great taste.
He doesn't want to embarrass things. You by nature, black is beautiful. Oh, talk to me. And the baby is black as well. Quickly send me the baby video. Okay, ma'am. Yeah, it's playing. Oh my goodness. He's loving it. Oh, thank you. Bye.
Data is oxygen. Glo 4G, the new speed of life. Your number one 4G network nationwide. The very best from Glo, the grandmasters of data.
Welcome back and thank you for staying with us. Police in Ogun State have arrested two brothers for allegedly defrauding unsuspecting members of the public with fake currency. In a statement by the police public relations officer, Abimbola Oyeyemi, the brothers Sunday Durosimi Onikoyi, aged 29, and Felix Durosimi Onikoyi, aged 20, both of number 30 Akala Street, Idioro, Mushin, Lagos, were arrested on August the 22nd, 2019. They were arrested following a distress call from one Moses Mwese of Gas Line area of Ijoko Ota that two men came to his shop to buy two bags of rice and gave him the sum of 29,000 in 1,000 naira denominations. He later discovered the money to be fake and informed police at Sango Ota Division, who caught the suspects and got them arrested in an Honda Odyssey car with registration number LSR 504 AZ. Further search on them led to the recovery of 78,000 fake 1,000 naira notes. Also recovered from them are one unregistered Bajaj motorcycle and 10 bags of rice. Meanwhile, the Commissioner of Police, CP Bashir Makama, has ordered a full-scale investigation into the activities of the two suspects and that they should be arraigned before a court of competent jurisdiction as soon as the investigation is concluded. The Nigerian under-23 team, both female and male category, representing the nation at the All-African Games in Morocco, have been commended for once against the host nation Morocco, whom they defeated 3-0 to qualify for the semi-finals in the competition. Sports enthusiasts were optimistic that the team has all it takes to shine beyond the semi-finals and win gold medals for the country.
I won't say I am completely surprised because I've always had these feelings that Nigeria should naturally dominate African football because we have the population, we have the enthusiasm, we also have those that can make football really grow. But it's just unfortunate that our administration, just like it affects general administration in Nigeria, is a major problem. So for the Nigerian under-23 team, defeating the host team, I think it's a good omen. And I also want to believe that majority of them are actually under 23. Because if they are not, then we are deceiving ourselves as a nation. Because under 23 naturally should graduate to the senior team. But If they are not, don't be surprised that most of these players that are saying they are under 20, under 23, in another couple of years they fade out.
I don't see them going beyond this. I see them in the finals actually, because they have been in good form. They've been putting in all their very, very, very best. So I expect so much more from them, and I think they are going to make us proud.
If you are talking about football generally in Nigeria, though those guys, they are really trying. And if you look at the level at which those guys are playing locally and for you and internationally, you can spot the difference. There is no anything that are triggering the players in Nigeria. For example, now, if they are being injured in their respective club, you can see the kind of treatment they are going to give them compared to the one they give them in their country. So I don't think those guys, they will be eager enough, or they will have the zeal to kill or to play at their own best for their country, because when they are injured, that's the end.
I am happy for the athletes that try the best, I mean their best to be in the gold medal something. But those who lost to, they are trying.
And that wraps up Channel 12 News. Thank you for watching. I'm Idaresit Adedokun. Bye for now.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tí yóò máa ṣe ètò ẹ̀dáwó fún ètò ààbò. Ìjọba àpapọ̀ bu ọwọ́ lu owó tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 6,000 bílíọ̀nù náírà fún ìpèsè iná mọ̀nàmọ́ná. Akọ̀ròyìn wa ṣe àgbéyẹ̀wò ọ̀nà láti mú òpin dé bá ṣíṣe ìgbọ̀nsẹ̀ ní ojú gbàgede. Ẹ kú dédé àsìkò yìí, àsìkò ìsinmi ní ìròyìn ló ń dé sí etí ìgbọ́ láti lè ṣe àmóhùnmáwòrán ìjọba àpapọ̀ ti Abẹ́òkúta. Mohammed Adébọ̀wálé ní oníròyìn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti bu ọwọ́ lu owó tó tó 120 bílíọ̀nù náírà láti fi ṣe ìdàgbàsókè ohun ìlọsíwájú fún ẹ̀ka ètò iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni aláṣẹ kéde rẹ̀ níbi àpérò kan tí ó wáyé ní ìlú Àbújá. Alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ Rotimi Amaechi ti fi àìdùnnú rẹ̀ hàn sí bí iṣẹ́ kò ṣe lọ tó bí ìjọba ṣe fẹ́ ojú òpópónà ìpínlẹ̀ Èkó sí Ìbàdàn. Ó pàṣẹ fún àwọn agbaṣẹ́ṣe tí wọ́n mójútó iṣẹ́ náà láti jára mọ́ṣẹ́ kí wọ́n sì rí i pé wọ́n fa iṣẹ́ náà lé ìjọba lọ́wọ́ lásìkò tí wọ́n jọ ṣe ìlérí. Ó sọ eléyìí lásìkò tí ó lọ ṣe àbẹ̀wò sí iṣẹ́ òpópónà Èkó sí Ìbàdàn, pàápàá jùlọ ní ojú irin tí ó lọ lọ́wọ́. Ó ní ìjọba kò ní fi àyè sílẹ̀ fún ìwà ìmẹ́lẹ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí wọn yóò máa ṣe ètò ìdáwó fún ìdàgbàsókè àwọn ìlọsíwájú ètò ààbò. Ìgbìmọ̀ náà ni ó jẹ́ àkójọpọ̀ àwọn ènìyàn ní iléeṣẹ́ aládàáni, àwọn aṣíwájú ní ẹ̀ka gbogbo, àwọn ọba aláyé, àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn àti àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àwọn mìíràn tí ọ̀rọ̀ kàn láti gbárùkù ti ìjọba nínú ìlàkàkà láti rí pé ètò ààbò tó péye wà ní ìpínlẹ̀ Ògùn. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló búra fún ìgbìmọ̀ náà ní ìlú Abẹ́òkúta. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ wà níbi tí wọ́n ti ṣe ètò náà. Ẹ̀gbọ́n tó mú bọ̀ síwájú sí i.
Fún àwùjọ kí àwùjọ tó bá fẹ́ ní ìdàgbàsókè tó lóòrìn, irúfẹ́ àwùjọ bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní àwọn ẹ̀ka elétò ààbò tí ó gbópọn dáradára, ó sì gbọ́dọ̀ róni lágbára. Ní ìlànà eléyìí ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ṣe ṣe ìfilọ́lẹ̀
Ìgbìmọ̀ alábẹ́-ṣékélé kan tí wọn yóò máa ṣe ètò ìdáwó fún ètò ààbò tó péye ní ìpínlẹ̀ Ògùn tí yóò sì mú ìlọsíwájú òun ìdàgbàsókè bá èròǹgbà ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Gómìnà nígbà tí ó ṣiṣọ́ lójú àwọn èrò gbogbo, ó ní ètò náà ni yóò lọ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn oníléeṣẹ́ aládàáni tí wọn yóò máa ṣe ìrànwọ́ fún ìjọba láti gbógun ti ìwà ìdúnkokò mọ́ni àti ètò ààbò tó mẹ́hẹ látara ìpèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́, ètò ẹ̀kọ́ tó yè kooro, ètò ìlera tó lóòrìn àti ìpèsè àwọn ohun amáyédẹrùn gbogbo. Ìgbìmọ̀ ọ̀hún ni yóò ní ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin ìjọba àti àwọn oníléeṣẹ́ aládàáni pẹ̀lú àwọn ìkàn ìkàn láwùjọ pẹ̀lú ìpinnu láti wádìí àwọn ọ̀nà tí àwọn oníléeṣẹ́ elétò ààbò yóò máa gbà kojú àwọn oníkọ̀lọ̀rọ̀sí ẹ̀dá àti láti pèsè ètò ààbò tó péye jákèjádò ìpínlẹ̀ Ògùn. Nígbà tí ó ń sọ̀rọ̀ ṣojú àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀, alága ìgbìmọ̀ náà, Ọ̀gbẹ́ni Bọ́lájí Balógun fi dá ìjọba lójú wípé àwọn yóò ṣiṣẹ́ náà dójú àmì tí yóò sì mú ìdàgbàsókè tó yanrantí dé bá ẹ̀ka gbogbo ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà wá ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn onídùkìá ní ìpínlẹ̀ yìí láti má ṣe gba àwọn ọ̀daràn sínú dúkìá wọn nítorí pé ẹni tí ọwọ́ ṣìkún òfin bá bà yóò fojú ba ilé ẹjọ́, ìjọba yóò sì rí i pé irúfẹ́ dúkìá bẹ́ẹ̀ wọ́n gbẹ́sẹ̀ lé e. Àṣà mímáa ṣe ìgbọ̀nsẹ̀ sí ojú gbàgede ti ń di àṣà tó ń kan ìjọba àti àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn lóminú. Látàrí eléyìí ni ìjọba ṣe bẹ̀rẹ̀ sí fi òfin de àwọn ilé kan tí wọn kò ní ilé ìgbọ̀nsẹ̀. Akọ̀ròyìn wa Múyìwá Ọmọ́wùnmí tó jáde lọ ìlú Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, láti lọ wo bí nǹkan ṣe rí. Mú ìròyìn bọ̀ ẹ̀gbọ́n tó ń bọ̀ síwájú sí i. Àṣà mímáa ṣe ìgbọ̀nsẹ̀ sí ojú gbàgede ti di ohun tó ń kan gbogbo ènìyàn lóminú, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ètò ìlera. Gbogbo akitiyan ìjọba láti rí i pé àṣà náà wọlẹ̀ ni ó já sí pàbó látàrí bí ọ̀pọ̀ àwọn ènìyàn ṣe kọtí ikún sí òfin ìjọba eléyìí tó sì ń fa àjàkálẹ̀ àrùn tó lè ṣekúpani. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà ẹ̀ka iléeṣẹ́ ìmọ́tótó àyíká, arábìnrin Túndé Dínà, sọ wípé ìjọba ti gbé ìgbésẹ̀ akin nípa títì àwọn ilé kan pa láti jẹ́ kí ìwà ìbàjẹ́ yìí di àfisẹ́yìn tí eégún máa ń fiṣọ.
A ti lọ lẹ ìwé kiri ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn sóṣù kan. A dẹ̀ ti ń ṣe ètò lábẹ́lẹ̀ torí a gbọ́dọ̀ padà. A kò lè ṣiṣẹ́ dàbò, a gbọ́dọ̀ lọ parí iṣẹ́ tá à ń ṣe. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ká tó bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ jókòó ká mọ bá ṣe máa ṣe, ká má lọ dáàrin ká kú sọ́nà bí èéfín.
Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbésẹ̀ náà ni yóò lọ káàkiri ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìlérí wípé ilé ẹ̀ka iléeṣẹ́ ìdàgbàsókè àyíká kò ní sinmi títí di ìgbà tí irúfẹ́ ìwà ìbàjẹ́ yìí bá wọlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn.
Ọjọ́ tá a bá máa lọ, kò sẹ́ni tó mọ̀ bí gẹ́gẹ́ bí olùdó la ṣe máa lọ, tá a máa mú àwọn èèyàn má rò pé ìjọba gbàgbé, a ò gbàgbé rárá o. A yóò padà bọ̀, a máa ṣiṣẹ́ wa láṣẹ pé agbára Ọlọ́run.
Akọ̀wé àgbà náà tẹ̀síwájú, ó ṣàlàyé wípé ìjọba ti ti àwọn ilé kan pa tí wọn kò ní ilé ìgbọ̀nsẹ̀, wọ́n sì fún wọn ní gbèdéke ọjọ́ 21 láti fi kọ́ ilé ìgbọ̀nsẹ̀. Tí wọ́n bá kọ̀ láti ṣe eléyìí, ìjọba yóò kúkú da ilé wọn wó. Wọ́n ti lu àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnrin àti lóbìnrin tí ọjọ́ orí wọn kò ju 23 lọ fún bí wọ́n ṣe fakọyọ nígbà tí wọ́n wàákò pẹ̀lú akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Morocco nínú ìdíje All African Games tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè náà. Àwọn olólùfẹ́ eré ìdárayá ní àwọn ní ìgbàgbọ́ nínú ikọ̀ méjèèjì láti ṣe àṣeyọrí dáradára sí bí ìdíje náà ṣe ń lọ lọ́wọ́.
Mo gbà wọ́n níyànjú pé wọ́n tẹpẹlẹ mọ́, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ torí wọ́n ṣẹ̀ fẹ́ bọ́ sí ìpele tó bá ti fìdí, tó bá ti jákulẹ̀ bọ́ síta ní knockout wọ́n fẹ́ bọ́ sí ibẹ̀ gangan níṣẹ́ wà. Eléyìí ká gbà pé wọ́n ti ṣe dáadáa, abẹ̀rẹ̀ lọ́gọ̀ ẹnu kọ́ máa kó rẹ̀wẹ̀sì ọkàn, kọ́ máa pé eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àwọn ọmọ tó lọ wọ́n lọ.
Tó àkójọpọ̀ ìròyìn wa fún ti àsìkò yìí kò ní jù báyìí lọ. Ìpàdé wa nígbà míì fún àkójọpọ̀ ìròyìn lọ́tùn. Ó dàárọ̀, ọ̀run rẹ̀ láòsùn.